Aláròye máa wí o.
EFCC ń wá abilékọ Adẹnìke Tẹ́júoṣó, adarí ẹgbẹ́ City Boys Movement tó ń ṣèpolongo ìbò fún Ààrẹ Tinubu. Ní báyìí, àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission (EFCC), ti kéde pé àwọn ń wá abilékọ Halimat Adenike Tẹ́júoṣó, tí í ṣe adarí ikọ̀ àwọn obìnrin nínú ẹgbẹ́ City Boys Movement, ẹgbẹ́ kan tó ń ṣe ìpolongo ìbò fún Ààrẹ Tinubu fún ti ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn àjọ EFCC, Délé Oyewale, fi síta lórí ẹ̀rọ ayélujára wọn nípa abilékọ Halimat Adenike Tẹ́júoṣó lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ti fẹ̀sùn ìwà gbájú-ẹ̀ kan Tẹ́júoṣó, tí wọ́n sì ní kó wàá ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ fáwọn ohun tó rí lọ́bẹ̀ tó fi wàá ru ọwọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án náà. Àjọ náà wàá rọ àwọn aráàlú gbogbo tí wọ́n bá mọ ibikíbi táwọn ti lè rí àfúrásì ọ̀daràn náà mú pé kí wọ́n kàn sáwọn láwọn ọ́fíìsì àwọn gbogbo lórílẹ̀‐èdè yìí. Bákan náà ni wọ́n ní wọ́n lè pe àwọn lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ gbogbo tó jẹ́ ti EFCC, àti pé lójú-ẹsẹ̀ làwọn máa dá wọn lóhùn. Aláròye gbọ́ wípé àìpẹ́ yìí ni wọ́n yan abilékọ Halimat Adenike Tẹ́júoṣó sípò adarí ikọ̀ àwọn obìnrin nínú ẹgbẹ́ City Boys Movement, ẹgbẹ́ kan tó ń ṣe ìpolongo ìbò fún Ààrẹ Tinubu fún ti ìbò ọdún 2027, pé kó máa darí ìṣàkóso àti ìgbòkègbodò àwọn obìnrin nílẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ City Boys Movement fi síta láìpẹ́ yìí ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé abilékọ Halimat Adenike Tẹ́júoṣó ni yóò máa darí àwọn obìnrin nínú ẹgbẹ́ náà ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, kí wọ́n bàa lè ṣe àṣeyọrí nínú àfojúsùn gidi tí wọ́n ní fún Ààrẹ Tinubu. Ohun tí kò yé èèyàn níbẹ̀ ni wípé kò sẹ́ni tó mọ̀ bóyá lára owó tí wọ́n dá sínú ẹgbẹ́ City Boys Movement yìí ni abilékọ Halimat Adenike Tẹ́júoṣó kò jẹ́ ni, àbí àwọn kan ni wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kàn án. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.